Mo jig sebu na ŋwe.
La sebu ko ma ŋwe sa ŋwe.
An la sebu sir ma ŋwe. An lor bana sem wo be wa ki jara.
Duko se family plan wo jam ku konglo ba so pani.
Ni to ya na bu. Ni to ya wa.
Se ba mo.
Ni to ante mala. Ni to ante mala.
Ane kuna pedi ko tu kuda ba fula na.
Ba fula.
Ba fula ba. Biye yiga ti biye ba fula.
Bantina.
A kisa bu yiga di yo.
Ni tu me
kisa. Sa yi sa yiga sana sa kete.
Di ko be an ba jisu.
Don nyama. Kuzu diga na.
Mu ba jise bu ni ba ni jala. Mu jo sama mu mu zulaw ni.
Ya, duko akili zanzan.
An na pam bo.
Dunu, ana wulo ke kuna.
Yo, yo, yo.
So, ayi sukuna.
Wa wa ja ku.
Ya.
Di kile na. Ne ne wo dura ko to.
Sajaba. Andra na ba mo. Apia.
Na bin sin la bala di ba na tele.
Yo, yo. Duko ani ka tadra.
Ni yo yi ku don tu.
Ai,
ya je zuwa, an je zuwa tu. Mi yo man po ni ta ana wala so ne ku tukura dana.
Ni ano be ko ku da wa ti ŋwa sin ta yi si.
Ana zuwa ya ni un badiga. No man po ni.
Hey. How's it?
Arizan.
Yeah.
Barna.
Na garbi. Dinu, kuna ite?
Ka ku gar. Ndera. Ku gar mi bas mo wara.
Dinu zizin kata uturu lora.
Oko.
Nena, do ba mo chu lora.
Ba ma ma bira. An yero na no na chuko.
Na lor zanzan. Yin na yiri na o chin titiri tin.
Ba wata ta ba chwa.
Ba jigil diri na chu lora. Na bala son. Dinu ne lizinto. So kwa mata za. Ti yigere moto. Dinu lizinto ne kwesi. Ko chusun bantan loro lora de.
A kwe mama.
Kuda mama. Duwa de da mama. Ambara ora. Ya na bun to ko ba ko ya bana pa. Ma yiri ne ba yusu. Ona lo ora ko.
Abe cha ta ni wiya? Ba ziri de bari yo. Kala la. Ko ba la odan.
Mo veru.
Na ba len ko yitu.
Alaji na dama.
Aba jamna. Aba to aja.
Varna. Varna mo gudo.
Dinu. Dinu. Baba ba do titi.
Dukuru busoni.
Eh? Baba do titi.
Kuna ite? Ugara. Israel.
Israel. Kuna oyi.
Oh, kuna.
Di beri sir tala. Ya.
Duko si zingata uturu lora. Nyere ba to tonga do na tonga doctor tina to tonga to.
Doctor tina to tonga do.
Vas tina, ai vas. Ai family planning officer.
Family planning. O ma no wa.
Diba mini sircho lora de de. Kan du ko ban gene ko do ban chun charan nena. Zendere ndo war kon ko sirketo.
Mo lora de de.
Konte do ban bara nyin kom. Enena, do ban bara nyin kom. Do ban bara nyin kom ruku.
Oh.
Ruku. Ya habra. Nena. Duko konto ze ko pai. Ndira du nuna bala sa je kuka. Nena. Awa kui kunto. Basa daam ba maki.
Mama kor cha vere sin tan ziri won konto poni.
Duko yi daam. Yi daam. Nje yi kan to. Ban pa viyo zo. Din ko intrum pene to. Enena. Duko na man to to tar kuratan yene ne.
Ne. Nena. Na turunti kutu indira ndunu kisir paga. Kuma ja danu ku jaba.
We ti tɔn ku tago mem. Ko tɔgɔ di lo di puli di su lokotuna.
Kulana kuto.
A lele kuta la kwe mu nirim na ala kwe we nirim.
Bible ko sin kuta kuto. Be dina yi meto. Yin ga wura. Nena.
Ama ta wo yin ni ga jiga mo. Mi ya na jigi biya bagrana. Fuga ba to. Aka wutu da ta jigi puga. Pa pagla tu chagi. Awuna. Ande na wura da account na mo de wura na. Pesa na ngweto mo wura na. Ah? Oh. Kuna kolo kolo. Nzan tagal sintani. Azu diga na abu kwe aba mu ya ba.
Mbar oni tankuru yo. Dogo mba.
Nga. Aba wusa, abza na za tete. Se na ngon kol to kui jori mu.
Ala pesa kuma ba. Ba ba sin do lo ke.
Ata la se.
Ja! Yes! Hey, hey! Hey, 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 hey! Mo wa ni ba so ba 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 ya. Hey!
啊，就这，哎，我是嘎，做啊，要勇气，做这种。
Mo yi wa mo. Mo be yi mo.
No, kena. Ani mi bana ye di te.
O yɛrɛ wa jigi blue belt na. A be ta ka do a jigi blue belt.
Ba ke.
Wɛ bi ni bia. Wɛ yi ta lura.
Okay, okay.
A ji bia fuga ba tɔ.
Ba ke.
A da ta lu awala.
Ah, ko ma.
A lu ba di da di da. Nda ta ba jigi puga na.
Ah, jiga.
Aha. Ala ji kare be le ba wala na.
Ko mang ba.
Ya bu ma pala to yem. Ya bu ma mi pala pala to yem. Ya sa mo mi de wala. Acha.
Ko mang e. No ke bra ka zin tigi jara.
Oyo wa de ma ta. Ade ma ta ko do mu soja na uyeri. Abala je je je. Ọlọ yo ba yo simpanyi. Ah, touch. That dog chicha. Jọ chi jo yo cha. Ukura. Yo ba yo.
No, na ma yoro ko.
Nye ya si wula ne ntanto. Mana zan kwani.
Raba di tesa yin di yiya.
Wɛ woli.
So na ken ku ba jikuri.
Wɛ woli. Tene na biya pena do. Ajwa zan. Ni bute je bugu tɔnɔ bangani. Kwani. Kwani la yiran paa. Wɛ woli. A yere ni kura no mo pan na sam sam yene yoro za sa yere tulu dwa. Ne non ke muna na zu ti kuntu bangana ba jige ba dana jige sani ba dana jige lora. Ko jige tɔnɔ bangana. Ba ma bugu ne ne muna na wurin buta tu. Wɛ na wo wolim. An jige tina we wɛ yende wol wol na wol tu. Na kwana tuto. Wɛ na se. Kulo mana mo chone. Wɛ to pa. Wɛ ba yang ka fe. Muna ti school wɛ mo tɔn la tuto.
Ala sa doctor tu.
Wɛ wole. Amo man tu. Pa abu doctor. Aya uta ji ukono. Wɛ wole. Wɛ ujaba. Kul na pe wurin tu ban wutu. Kul na pe wurin tu ban yugutu. An yi kwe ban awɛ ma. Wɛ na ujaba. Wɛ pa kuma. Ko se sa an zu jim. Sa kwe a chenda abu no ma yere. A ma wu school. A ki kutum.
Adwa pa ajin kafe.
Kulo wana kia wula to. Apa sa adi kunyori.
To. We nan za o je mo yala ma na jig muntu ku ba. Mutete kwani iza ya kulo na wurin kitu. We mi ye kulo ona okay. Papa. Ntiti yire adobitu. Na udombi uzu twa ndu bani. Sukuda kafe yirin da kafe. So we wel.
Baba wiya. Baba nungi.
Abira.
Nungi siba zele duba mu. Ti jam baba lazy chair kan ba ni so lo ba je mu kan yum yi dana pa.
Je tigani.
Oi. Zan sa je sin ni nyani.
Ni ko ya nya tugu do na ko ro ke benza.
Aba na a ve school na. Ala be yo.
Bor ba jo school fees buri jaba. Ba zele mama.
Ba zele ba school fees mo. Teacher ti na ba yoro na baratu chana wote.
School fees na ji chana chana tutu na.
Ndi je nderi mo. Nje lera mo. Nje lera mo na. Mo na je matututu zan sape. Na je matutu te ni mbona. O ma sin tan tungu sin ni amangana. Matutu o P3. P3 mo njera. Mo na me babo P3 ko avava. Ni ntwana pa nje P3. P3. Bendo am lanti sim ntun sa na nadi ya darati.
School fees wa na ngwen ta ya obe yigana.
Mo be mama nje class 3 no. Ama ja mo la ni ya na mo nani ala ne sebu yemu ama ni ya bagan. Mo zang to to kan ni na ite na so so la yira ni. Na zukutu muru tu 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 mango singoto. Mba na da bu kwa ba.
Kutu masa bu school ati aja sa ba panto.
Mba na da bu kwa ba. Na je kutu yori yin tampunga na chaga nkela kutu zom zom. Na nung tetene nwa ni nja sebu njamba ya ni ta di fin fin niko ni mo asa chwe te ni mbona na mate o ma si tan yigi troko na nja fin fin tu santa dina.
Niko pa vu school.
Mu je toto ni na mate nda to P4 ni P4 de ni tona P4 de do am la man tu man tu simpa ndu kudong sadi adarati. Akabante zana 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 zona ana ba gu school na yana yana school
la ya bala school
yana
Kuloni ya yana bala ya
na ma ya na we ngwe tutu school fees ve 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 na ana to ko to sa to ana to ka to ve na to sa bugri da na ba ana ma ja kuta vu ya awa na fefi azeko akwa kuta na via vu ya abaga yolibi.
Nya. Ani na wona ve school tanzanza. Wanti wa ma pan waranke.
Be ma pu yo si. Bo answer all questions. Bana pen number 1, bana pen box plus 5 equals to 12. Lan ke ba gran yo si.